Pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wá. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímọ́ná la tún gbé ká yín mọ́lé láàárọ̀ ọjọ́ tòní. A sì ń kí yín wípé ẹ kú àfọmọnìyàn ṣe o. A tún ti gbé kinní ọ̀hún dé gẹ́gẹ́ bí ìṣe àwa lójoojúmọ́. Lójoojúmọ́ báyìí òun ni ojúmọ́ mọ́ o. Ká lọ tààrà sínú kókó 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 inú ìròyìn ọ̀hún láláì ní dára dúró lábẹ́ bó ṣe lè wù kó mọ́. Ìpínlẹ̀ Rivers ni mo mórílé báyìí o. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn ọ̀hún yìí wà o. Olórí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Rivers ó kọ ìwé fi ipò rẹ̀ kalẹ̀ ní kété tí ẹni tó jẹ́ adarí ìpínlẹ̀ náà tí ó buwọ́lu ìyànsípò akọ̀wé àgbà fún ìjọba ìpínlẹ̀ Rivers.
Ẹnikẹ́ni tó bá ti ń bá Ọlọ́run wíjọ́, tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run pé ìtọ́lọ́run ṣe yìí bó ní kó ṣe jẹ́ o, pé irú ẹni bẹ́ẹ̀ kọ́ máa retí ìdáhùn látọwọ́ Ọlọ́run. Sanusi ńlọ sọ kí lórí o. The Guardian lọ́kọ̀ ẹgbọ̀n gbàtàbà ònú ròyìn.
Nínú ìwé ìròyìn PM ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Àwọn ọmọ asòfin àgbà ni wọ́n ti ń ṣe ìgbésẹ̀ báyìí láti ṣe ìdásílẹ̀ fásitì ìmọ̀ sáyẹ̀nsì àti ìmọ̀ ẹ̀rọ sí ìlú Ẹ̀pẹ́. Ìwé ìròyìn PM ló kọ ìròyìn náà.
Àwọn agùnbánirọ̀ ni wọ́n mọ̀ gba owó bówó owó tí ó tó 87 lọ́nà ẹgbẹ̀rún náírà wọ́n ní wọ́n mọ̀ gbà báyìí. Ṣe wá rí àwọn tí wọn ò tí ì gbà láti bí ijọ́ bíi mélòó kan tá a ti kéde rẹ̀, àwọn náà wọ́n gbà gbogbo àwọn owó òun àjẹ́lẹ̀ àṣẹ́lẹ̀ àṣẹ́lẹ̀ owó ni wọ́n padà gbà. Tá ń sọ ibo ni wọ́n ti sọ, ẹ gbọ́, The Guardian lọ́kọ̀ròyìn.
Ó ṣe o, iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá ni wọ́n ti kẹ́fín wípé wọ́n rí arábìnrin kan tó jẹ́ wípé wọ́n wòye wípé ọkọ̀ ojú irin òun ni ó ṣekú pa arábìnrin náà ni wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ó ẹ lánàá o, nígbà tí ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ lórí ibi tí wọ́n ti ń gbọ́ awuyewuye lórí ọ̀rọ̀ Natasha, ọ̀rọ̀ wa mọ̀ dàbí bọ́ọ̀lù ọ̀yà mi ni o, nígbà tí Onyekachi Nwaboyi àti Oby Ezekwesili tí wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ̀ takùrọ̀sọ, sọ̀rọ̀ bínú sí ara wọn. Ọ̀rọ̀ ńlá ni wọ́n jọ sọ ẹ gbọ́ngbà tábà oníròyìn The Nation lọ́kọ̀ròyìn yìí.
Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n na ọwọ́ mú ní ilẹ̀ Áfíríkà, orílẹ̀-èdè Nàìjíríà ló máa pọ̀ jù. Kódà orílẹ̀-èdè Nàìjíríà ló ń léwájú o níbi àwọn jàgùdà parí lé orí ayélujára, yahoo yahoo. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Áfíríkà, ìyẹn àgbáríjọpọ̀ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Áfíríkà ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Mohammed Idris ti sọ̀rọ̀, wọ́n ní ẹ wo, ẹ lọ fọkànbalẹ̀ o, Tinubu ó padà dá ìjọba padà fún alágbádá tó bá ti di pé gbogbo wàhálà rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers tó jẹ́ rodò lọ mú mi. Ta ni Mohammed Idris? Ẹ gbọ́ nígbà tá a bá wọnú ìròyìn, ìwé ìròyìn This Day ńlọ́kọ̀ròyìn.
Kí wọ́n lọ fọkàn Ẹ lọ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀.
Ẹ lọ fọkàn balẹ̀, kò sí problem.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Kí Ọlọ́run kó gbà wá o, ká sì má bá ẹni tí yóò ṣekú pa wá, ká má bá a gbé inú ilé papọ̀ o.
Àmín o.
Arákùnrin kan rèé o, ó sá lọ nígbà tí ó ṣe ikú pa ìyàwó rẹ̀ tó jẹ́ aláboyún tòun tọmọ rẹ̀ kan o ní ìlú Ẹdó ní ìròyìn ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ìwé ìròyìn Punch ló jù síta.
Mínísítà fún ètò abẹ́nú ti sọ̀rọ̀, Túnjí Òjó sọ̀rọ̀. Wọ́n ní ẹ wo, Ẹ̀yìn àwọn tí wọ́n ní wọ́n sá lọ ní ọgbà àtúnirọ ní tí ń bẹ ní Kogi hùn, wọ́n ní ẹ padà ṣe ìwádìí bó ṣe lọ, ìdí tí ẹ fi sọ fún mi pé àwọn èèyàn sá lọ ní àkótó bí ẹ kó hàn sí, ẹ bẹ̀rẹ̀ ìwádìí lẹ́yìn òṣọ́kà kẹ́ ẹ ṣe kọ́mọyán lórí òní mínísítà sọ. Ìwé ìròyìn This Day ńlọ́sùkọ̀ròyìn o.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí. Ó ṣe o, àwọn Boko Haram wọ́n ṣe ìkọlù sí àwọn ọmọ ogun tó wà ní ìpínlẹ̀ Borno. Wọ́n sì ṣe àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà sí bálàṣìbolo. Kódà àwọn ètí ìmọ̀ iye àwọn òǹkà ọmọ ológun tí wọ́n fara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ náà. Ìwé ìròyìn Punch ló jù síta.
Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ló ti bá àwọn ajínigbé fipáwó tún digunjalè. Wọ́n ní àwọn 13 ní ọwọ́ ti bà tó ń ti àwọn ìbọn lọ́lọ́kan òjọ̀kan ti léwọ́ àti jágàmù jágàmù tó ń ti àwọn ohun ìjà olóró ó ní wọ́n gbà ní ọwọ́ wọn. Níbo náà ti gbà á, ibo ló ti ṣẹlẹ̀, ẹ gbọ́ nígbà tí a bá wọnú ìròyìn lọ. The Nation lọ́kọ̀ròyìn.
Ẹ dákun, ẹ tú wa ká, àní ẹ tú wa ká, mi ò ṣe mọ́ o.
Kí ló dé, ṣe ń jà ní?
Ìyàwó ilé kan ló ń rawọ́ ẹ̀bẹ̀ sí kóòtù kọ́kọ́kọ́kọ́ káyákáyá. Ó ní ẹ tú wa ká, gbogbo ìgbà ni ó máa béèrè ẹran sunkún sí lọ́wọ́ mi, ó sọ mí di kínní. Ẹ dákun, ẹ tú wa ká o, ní ìyàwó ilé yìí ló ń pariwo. Ìwé ìròyìn Punch lójú síta.
Nǹkan táwọn kan sì ń béèrè fún lẹ́nìkan.
Òun ló ti pọ̀ jù.
Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ lẹ́gbẹ̀ẹ́
ẹlẹ́gbà ó ní kinní ó pọ̀ ju ara tí òun lọ gbogbo ìgbà, ọ̀sán, àárọ̀, alẹ́, ẹ tú wa ká.
ó pọ̀ ju ara tiẹ̀ lọ. Sóúnjẹ. So fẹ́ pa mi, kò tiẹ̀ ní rònú.
Ṣé o fẹ́ pa á ni? Kò yé mi o.
O ní rònú kankan tiẹ̀, àfi jẹran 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 látàárọ̀. You no dey tired. Ẹ wo, ẹnìkan ni wọ́n ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kí ó pàṣẹ fún ẹni tí í ṣe mínísítà fún ètò ìnáwó pé kó dákun kó san owó àwọn tí ó jẹ́ àwọn alágbàṣe tó jẹ́ pé wọ́n ti ṣiṣẹ́ ṣùgbọ́n wọn èrò gbà. Ẹ dákun, ẹ bá a bẹ Tinubu o, kó pàṣẹ fún mínísítà iyùn Wálé Ẹ̀dùn kí wọ́n san owó àjẹ́lẹ̀ tí àwọn kọ̀ǹgílá kọ̀ǹgílá kọ̀ǹgílá. Ìwé ìròyìn The Guardian ńlọ́kọ̀ròyìn, ẹgbọ̀n gbàtà bá wọn ròyìn lọ.
Nínú ìwé ìròyìn Inside Ọ̀yọ́ ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti ké sí Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé kó tọrọ àforíjì lọ́wọ́ àwọn o, àti wípé o kó yéé gbé ìgbésẹ̀ fún ẹni tí yóò gba ipò lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n kó tètè tọrọ àforíjì. Inside Ọ̀yọ́ ló di ìròyìn ọ̀hún síta.
Àtìkù ti padà gbọ́, wọ́n ní wọ́n mọ̀ ti jókòó pọ̀ tí Àtìkù sì ti sọ wípé ẹ wo ẹ̀yìn àwọn ti ní ẹgbẹ́ kan o lábẹ́ àbúradà kan tí àwọn padà máa kóra wọn jọ láti ṣe kíni, láti yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípò ní tí ó bá ti ń di ọdún 2027. Àwọn wo, ibo, bó o náà ṣe ṣe, ọ̀nà wo náà fẹ́ gbégbà, ẹ gbọ́ nígbà tí a bá wọnú ìròyìn The Guardian lọ́kọ́.
Àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú SDP, wọ́n sọ̀kò ọ̀rọ̀ sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tòun ti ìjọba rẹ̀ tó wà lóde yìí. Wọ́n ní iṣẹ́ òun ìyà, àìsí ètò ààbò, ebi ọ̀pàgbà fọwọ́mẹ́kẹ́ ó múlẹ̀, bẹ́ẹ̀ ni ó mú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dàrú lásìkò ìjọba rẹ̀ yìí o. Oríṣiríṣi òkò ọ̀rọ̀ ni wọ́n ń sọ o. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà jáde.
Lórí ọ̀rọ̀ kan léyìí tí pásítọ̀ kan Fẹ́mi Lazarus tí ó sọ wípé ẹ má sanwó fún àwọn akọrin tí àwọn òǹkọrin tí ó jẹ́ ẹ̀yìn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ẹ má sanwó fún wọn mọ́ láti wá máa kọrin ní ilé ìjọsìn, pé ẹ̀yin tí pásítọ̀ tẹ̀ ẹ bá sanrú ẹ̀, Ọlọ́run dà fún yín, Ọlọ́run dà fún yín. Ah, kí lọ sọ tán ni Tìmídàkọ ló sọ̀rọ̀, àwọn èèyàn sọ̀rọ̀ wípé àhá, ibẹ̀ yín pásítọ̀ náà, dọ́là dọ́là ilẹ̀ fi máa gbowó.
Wọ́n gbẹ́ ńfílọ́pù. Ọlọ́run ṣàgbára dọ̀tun. Yes sir.
Ṣé Dọ̀tun wà ní jẹun? Dọ̀tun ló go shop.
Kódà bísí gan bẹ́ẹ̀ ń lé.
Ẹ really, The Guardian lọ́kọ́.
Nínú ìwé ìròyìn Daily Trust ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin, wọn ti ń ṣe ìgbésẹ̀ báyìí láti fi òpin sí awuyewuye ètò ìdìbò fún àwọn gómìnà lẹ́yìn ìgbà tí wọ́n bá di ìbò tán. Wọ́n ní kò ní sí irú rẹ̀ mọ́.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn ọ̀hún wà.
Ilé ẹjọ́ kọ̀tẹ́lọ́rùn ó ní wọ́n ti ní ẹ wo ìdájọ́ tó ti wà ńlẹ̀ náà ló wà ńlẹ̀ lórí ọ̀rọ̀ Bayero tó ń ti Sànúsì o, ìpè bẹ́ẹ̀ tí ọba wa tẹ́ lọ́rùn, ẹ máa lọ sí ilé ẹjọ́ Supreme tó ga jù lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní wọ́n sọ. The Guardian lọ́kọ̀ròyìn, ẹ gbọ́ ní kíkún.
Tó àwọn kókó yìí àti kókó míì ni a máa mú wá ṣe tí ìgbọ̀yìn, tá ó sì máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ rẹ̀. Á nà ń bẹ gan-an, á wà gbọ́ ẹ̀dá kan dé ojú òkodoro wa pé à ń kí yín láàárọ̀ yìí o, wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ o. Àtúnkù àjísóde lónìí láṣẹ Èdùmàrè. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ owó ni o, ojúmọ́ ọlá, ojúmọ́ ire, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ àìkú baálé ọ̀rọ̀. Ire gbogbo kó dorí wa, torí pé níre níre báyìí là á sọ̀rọ̀ àtàrẹ. Ara wa kò fẹ́ ibi, ire báyìí ni ara wa ń fẹ́. Ire ni yóò jẹ́ tiwa láàárọ̀ yìí o, láṣẹ aláwùrábí. Bá a ṣe ń jáde lọ lónìí, àníràrìn fẹsẹ̀ sí, bẹ́ẹ̀ ni ogun pé wọ́n máa wá wa káàkiri, bàtà èrè, fìlà èrè, aṣọ tó wọ̀ jáde rèé, kò ní ṣẹlẹ̀ sí yín, bẹ́ẹ̀ ni kò ní ṣẹlẹ̀ sí wa o. À ń kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì Ship 89.1 FM lẹ́ní àǹfààní láti máa gbọ́. Ìlú òkè ò ní wọ́n ń pè bí o. Bóyá yìí ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, ìkànnì tẹ́ ń gbọ́ yìí, ìlú òkè ò ló ta kàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà, lágbègbè Ìṣìà, ní àdúgbò Ìṣìà, lágbègbè Òkè Ògùn láwà tá a ti ń dún ṣe ti gbogbo ọmọ adarí wọn. Ìròyìn àjímúná làgbédè o, ìròyìn àjímúná làgbé ká yín mọ́lẹ̀ o, ìròyìn àjímúná la tẹ́ pẹpẹ rẹ̀ ṣé tí gbọ́ yín lóní kẹ̀ríkẹ̀rí kẹ̀kẹ́, lóní rẹ̀gẹ̀dẹ̀, lóní ràbájì gan, lóní rẹ̀gẹ̀dẹ̀ fìyín. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Olúmídé ọmọ bíbí inú Káyọ̀dé mọ̀ ló kọ́ mi. Olú àyànfẹ́, àyànfẹ́ yìí tẹ́ ẹ fẹ́fẹ́ rí, tẹ́ ẹ fẹ́ fáyọ̀, tó náà fẹ́ yìí fẹ́ àlàáfíà, tọrọ ti bùkún rẹpẹtẹ. Òní ọjọ́ àánú, kárí àánú gbà o, kí ire ó jẹ́ tiwa láṣẹ Èdùmàrè. Káwa máa kọ́ ní orin, ká sọ bí ọ̀rọ̀ pé ire níwájú, ire lẹ́yìn, ire ní tèmi o, ire lọ́tún, ire ló sì máa ríre gbà o. Èṣù ò ní dí mi lọ́nà ire ayọ̀ mi, ẹ̀mí mímọ́ ló ń ṣàkóso ire ayé mi o. Àmín o, àmín o, Àmín.
àmín.
Iyún ńlá fi ń kí yín káàbọ̀ sí àjímúnà tòde òní tí wọ́n ṣe kọ́ ńlá wò ṣe kà á. Bó nǹkan ọ̀bá kọ, kí ni òǹkà fẹ́ kà? Bó nǹkan ọ̀bá kà, kí ni òǹgbọ́ fẹ́ gbọ́? Bó ń gbọ́ ọ̀bá sì gbọ́, kí ni òmọ̀ náà fẹ́ mọ̀? Torí nínú kíkọ ìní àti ń kà á, nínú kíkà ńlá ti ń gbọ́, bá a sì gbọ́ tán ńlá mọ̀ wípé bó ṣe lọ, bó ṣe lọ rèé. Ìdí rèé o tí àwa ò fi ní jẹ́ kí etí yẹn ọmọ di síbi tí ṣe ń lọ ní ìgboro ayé lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí wọ́n ti ṣe kọ́ sí àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa, The Guardian ń bẹ lọ́wọ́ mi, The Nation ń bẹ ní àyín, bẹ́ẹ̀ ni ìwé ìròyìn This Day òun náà wà ní ọwọ́ ọ̀tọ̀dọ̀ tèmi ní àárọ̀ òní. Àwa ní jẹ́ kí etí yín kó di sí gbogbo àwọn bí ó ti ṣe lọ ní orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Nàìjíríà, tó ń ti àwọn orílẹ̀-èdè tí ó múlégbè wá. Bí wọ́n bá ti kọ́, ó di dandan káwa ọ̀ka ò tí yín nìkan ẹ̀ gbọ́. Ǹjẹ́ kí a máa bẹ̀rẹ̀ ní àbíbò ni?
Kò ṣeré Moscow, kò ṣeré lókè o.
Kò mo fẹ́ ní ìyá yín ló bí Moscow.
Kò ṣeré ship.
Kò ṣeré sí, you don get am, na so e be. Ìwé ìròyìn The Guardian tó jáde fún tààrọ̀ òní, ẹjẹ́ àti bẹ̀ mú. Nígbà tí àwọn kọngílá kọngílá, àwọn alágbàṣe tí ó jẹ́ pé wọ́n ti ṣiṣẹ́ gan-an fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n lórí bí àwọn iṣẹ́ òun níbi tó dé dúró báyìí, tó jẹ́ pé wọ́n ti jẹ gbèsè lọ bí rẹ́rẹ́, ní wọ́n bá bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ẹ dákun ààrẹ, ẹ bá wa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí o, ọ̀rọ̀ ààrẹ ni wípé àwọn owó kan tí ó jẹ́ owó àjẹ́lẹ̀ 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 tí ìjọba àpapọ̀ tó yẹ wọ́n ti san fún wa, ṣùgbọ́n tí wọn ò tí ì san, wípé ẹ dákun, ẹni tí í ṣe mínísítà fún ètò ẹ̀náwó ní orílẹ̀-èdè yìí, iyún Minister of Finance Wálé Ẹ̀dùn, ẹ bá wá bá wọn sọ̀rọ̀, ẹ bá pàṣẹ fún wọn pé gbogbo àwọn owó àjẹ́lẹ̀ yìí kí wọ́n tiẹ̀ san, gbèsè ti pọ̀ lọ́rùn wa, bẹ́ẹ̀ ni àwọn àlékún gbèsè ló ti ń pọ̀ ní ọrùn wa tó ti fẹ́ máa fún alápè fún alápè fún apinpinpin. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ wípé ẹ wo ẹ̀yìn wọ́n mọ̀ọ́mọ̀ọ́mọ́ ti san àwọn owó yìí ni, tó sì jẹ́ wípé yóò máa jẹ́ kí a máa pàdánù àwọn èrè tó yẹ kí a máa jẹ.
Nígbà tí ó ń sọ̀rọ̀, iyún ẹni tó ń gba ẹnu sọ fún àwọn kọngilá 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 lórílẹ̀‐èdè yìí àná òde yìí gangan ló sọ̀rọ̀, Austin Emegwagwa, ó ní ọmọ sọ̀rọ̀ wípé àwọn àjẹ́lẹ̀ tó yẹ wọ́n ti san láti ọdún 2024, pàápàá jùlọ láti oṣù kẹwàá, ṣùgbọ́n tí wọ́n san, wípé kí wàá lè fẹ́ ká máa jẹ ẹ mọ́ bá ti ajẹ́. Àwọn gbèsè ti wà ńlẹ̀, àwọn òṣìṣẹ́ gan lanu a ti jẹ gbèsè lọ bí rẹ́rẹ́ tá a ti fi sanwó òṣìṣẹ́. Kódà àwọn sẹ́tà ń ṣe lọ lọ́wọ́ yìí, a mọ̀ ti jẹ gbèsè gan mọ̀ ní owó àti ìfẹ́ fún wa tá a ti ń o o o wọ́n ló ti fún àwọn ní ọrùn ní wọ́n bá voice out. Ààrẹ, dákun, ẹ ṣàánú wa o, ẹ sọ fún mínísítà fún ètò ìnáwó kí ó san owó àjẹ́lẹ̀ tí wọ́n jẹ àwa kọ̀ǹgílà o. Ní wọ́n ń sọ, wọ́n sọ ọ̀rọ̀ yẹn o, ilẹ̀kùn o, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ṣùgbọ́n no be kọ́bọ̀ dem dey sell Guardian. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ mú ìwé ìròyìn The Guardian tó jáde fún tààrọ̀ òní.
Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn tọwọ́ mi yìí o.
Punch it out.
Ìpínlẹ̀ Rivers ni ìròyìn yìí ló sì gbé mi rè o. Olórí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà, Dókítà George Nwanke, òun ni ó ti fi ìwé mi ò ṣiṣẹ́ mọ́, ó fi lé ẹni tó jẹ́ olórí ìpínlẹ̀ náà, ìyẹn ajagun fẹ̀yìntì, ó fi lé e lọ́wọ́ o. Olórí òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Rivers èyí tó ṣiṣẹ́ lábẹ́ gómìnà tí wọ́n rọ̀ lóyè, ìyẹn Siminalayi Fubara, olórí àwọn òṣìṣẹ́ nígbà tó tí gómìnà náà tó wà ní orí oyè, òun ni ó ti fi ìwé mi ò ṣiṣẹ́ mọ́, ó fi sọwọ́ sí ẹni tó jẹ́ olórí gómìnà, olórí ìpínlẹ̀ náà lọ́wọ́ yìí, ìyẹn ní ìpínlẹ̀ Rivers, Sole Admiral Ike Ibà, tó ti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ológun. Ó fi ìwé mi ò ṣiṣẹ́ mọ́, ó fi sọwọ́ sí ní kété tí olórí ìpínlẹ̀ náà tí ó yan ẹnìkan sípò tó jẹ́ akọ̀wé àgbà fún ìpínlẹ̀ Rivers. Ó sì fi ìwé ọ̀hún sọwọ́. Ó dúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ olórí ní ìpínlẹ̀ náà lọ́wọ́ yìí, tó sì sọ wípé òun ṣiṣẹ́ sin ìlú, bẹ́ẹ̀ ni òun finúfídùn fi ìwé mi ò ṣiṣẹ́ mọ́ mo fi kalẹ̀. Nígbà tí ẹni tó jẹ́ Vice Admiral Ibà yìí tí ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó ní ó fi ọwọ́ ba òun lẹ́mìí àti wípé ó dùn òun dọ́kàn láti tẹ́wọ́ gba irú mi ò ṣiṣẹ́ mọ́ tí ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ tó fi sọwọ́ sí òun, ṣùgbọ́n ó ṣe ní àdúrà fún wípé bí ó ṣe máa tẹ̀síwájú lẹ́nu iṣẹ́ rẹ̀ àti bí ó ṣe máa tẹ̀síwájú nínú gbogbo àdáwọ́lé rẹ̀, kí Ọlọ́run kó dáwọ́lé. Nígbà tí ẹni tí ó jẹ́ akọ̀wé àgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sípò ní ìpínlẹ̀ Rivers, ìyẹn ọ̀jọ̀gbọ́n Ibiba Wonrenka, òun náà ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tó sì sọ wípé òun yóò ṣiṣẹ́ sìnlú àti wípé òun ti ní ọ̀pọ̀lọpọ̀ ìrírí ní ẹnu iṣẹ́ gẹ́gẹ́ bí akọ̀wé. Ẹni náà ni wọ́n yàn sí orí ipò akọ̀wé àgbà ní ìpínlẹ̀ Rivers látàrí bí ó ṣe mú yányán tó sì perégedé tó fi gbọ̀rọ̀ jẹ́ka káàkiri gbogbo ààyè tó yàn láàyò, tí wọ́n sì ti fi orúkọ rẹ̀ sọwọ́ sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìwé ìròyìn Punch ní ó Punch ẹ̀ jáde, ẹ̀mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Lórí ọ̀rọ̀ Natasha, ó mọ̀ ní o, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ gbọmọgbọmọ lánàá, ó ń fẹ́ di wàhálà bó lọ kọ yà mí, if you no go comot for the road. Ó ní ọ̀rọ̀ ń fẹ́ rí o. Nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ awuyewuye lórí ọ̀rọ̀ ti Natasha, níbi tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ yìí, ó ní ẹni tí í ṣe agbẹjọ́rò fún Natasha, ó mọ̀ ní ó ti bẹ ilé ò wípé ẹ dákun, a ní lè gbọ́ mọ́. Iyùn Abiola Akiode, ó ní ó sọ̀rọ̀ lórúkọ Natasha lánàá. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, ẹni tí ó jẹ́ alága fún ìgbìmọ̀ tí ó ń rí sí ètò àti máa gbọ́ awuyewuye tí àwọn èèyàn fẹ́ gbọ́, fẹ́ sọ, àbí gbogbo ìlànà àti ààtò tí èèyàn gbọ́dọ̀ tẹ̀lé gẹ́gẹ́ bí ọmọlé tó ń ti àwọn àǹfààní láti wí tẹnu rẹ̀. Wọ́n ní lórí ọ̀rọ̀ pé ọmọ náwó àbádì sí mi ní ìlànà tí ò da kankan, bí ẹni tó fẹ́ jẹran sunkún sí lára ẹni. Ó ní ẹ̀sùn tí Natasha tí ó fi kan ẹni tí í ṣe ààrẹ lẹ́gbìmọ̀ aṣòfin Akpabio. Ṣùgbọ́n lánàá, nígbà tí wọ́n ń sọ ọ̀rọ̀ lọ, tí wọ́n ń bá a bọ̀ bá a bọ̀ bá a bọ̀, ọ̀rọ̀ yìí ńlọ́mọ̀fẹ́ di bọ́ọ̀lù ọ̀yà mi láàrin ẹni tí í ṣe ọ̀kan lára àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà ní ilé-ìgbìmọ̀ aṣòfin àti Ezekwesili. Òun náà wà ń bẹ̀ ní ọ̀rọ̀ yìí bá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní tahùn síra wọn, wọ́n ń tahùn síra wọn bí Obi Ezekwesili bí ó ṣe sọ̀rọ̀ nu wípé ẹ irú ìwà dáadáa wo ni wọ́n ń wù kíní kan, wọ́n sà bẹ̀rẹ̀ sí ní gbóhùn gbójú agan wora wọn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, wọ́n mú ọ̀rọ̀ yìí, wọ́n mú wálẹ̀, wọ́n sọ fún wọn pé ọ̀ya, ẹja gbọ́n tẹ́ ẹ fẹ́ wí. Ẹni tí í ṣe alága fún ìgbìmọ̀ náà, iyún Neda Imasuen tí í ṣe alága fún ìgbìmọ̀ tí ń gbọ́ awuyewuye òun ńlọ́wọ́ sọ wípé ọ̀dà, lórí gbogbo ohun tí ẹ ti wí yìí, kí lẹ̀ fẹ́ àṣẹ? Akíọ́dé ni ó kọ́kọ́ sọ síwájú pé ẹ wo ẹ̀yìn tí a fẹ́ wá ṣe gangan gangan, ó ní láti tẹ̀ ẹ́ wájú láti béèrè lọ́wọ́ alága tó ń gba awuyewuye yìí wípé kí wọ́n fipò wọn lẹ̀nà kan tiẹ̀ kọ́kọ́ yẹ̀bá, pé láti fi ààyè gbà kí ààyè ọ̀lẹ̀ wà fún òkodoro ọ̀rọ̀ kó lè fi ojú hàn, àti pé eléyìí ló wà ní ìbámu pẹ̀lú òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí wàá ní bó ṣe sọ̀rọ̀ yìí, ìsọ̀rọ̀ sí ìsọ̀rọ̀ ní èsì bó ṣe sọ̀rọ̀ kó gbèsè rẹ̀. Imasuen lẹ́ni tí í ṣe alága fún ìgbìmọ̀ náà ló bá dá lóhùn wípé ọ̀dà, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ òótọ́ ọ̀rọ̀ fún yín wípé níwọ̀nba àgbà tó tiẹ̀ wá ti jẹ́ pé ẹ̀yìn ọ̀rọ̀ yìí ó ti wà nílé ẹjọ́, ìwọ̀nba ní ta lè ṣe. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ẹ jẹ́ kí n bá yín sọ òótọ́ ọ̀rọ̀ àkọ́kọ́ nínú ọ̀rọ̀ wípé ìgbà tí ẹ kọ pẹtísàn pẹtíkì tí ẹ gbé wá sí iwájú ọ̀dọ̀ wa wípé lórúkọ ẹni tí í ṣe Sẹ́nẹ́tọ̀ Natasha Akpoti-Uduaghan, wọ́n ní yàtọ̀ sí tako òfin tí ó wà lórí ẹni tí ó bá kọ ọ̀rọ̀ awuyewuye kan lórí ẹnìkan tí ó bá fẹ́ wá kọ, ọ gbọ́dọ̀ kọ ibi tó ti wá, bó ṣe ń bọ̀ àtòkọ gbogbo ẹ̀ pátápátá ló gbọ́dọ̀ wà. Ṣùgbọ́n wọn ò kọ pé èyí àyín ni àdírẹ́sì ibi tí àwọn ti kọ kínní yìí, táwọn ò sì tún wò ó pé àwọn fojú mójú kúò, àwọn fojú fò ó. Wọ́n ní eléyìí kọ́kọ́ wà níbẹ̀. Ọwọ́ tún ní ẹ wo lórí lábẹ́ bó ti wò ó rí, àwọn ọ̀fà ìfààyè gbà wípé kí ó jẹ́ pé wọ́n mọ̀ wá máa gbọ́ awuyewuye ọ̀rọ̀ tí kò bá ti ní ìlànà tó tẹ̀lé òfin nú. Ṣùgbọ́n àìbámọ̀ tó bá yẹ pé ẹ wò ó pé ẹ̀yìn ibi tí ẹ̀ ń bá ọ̀rọ̀ yìí lọ, ó ti fẹ́ máa lọ bákan bákan bákan. Nígbà tí agbẹjọ́rò ti Akpoti Uduaghan tí òun wá sọ pé ẹ̀yìn wọ́n ti fẹ́ máa ṣe báyóbáyó ọ̀rọ̀ nú, ipe torí ẹ̀ làwọn ṣe fẹ́ kí ó jẹ́ pé ẹni tí ó máa gbọ́ ọ̀rọ̀ yìí kí ó máa jẹ́ ẹni tí ó jẹ́ ẹ̀yìn alága fún ìgbìmọ̀ tí ó ń gbọ́ lọ́wọ́, iyùn Imasun. Nígbà tí wọ́n wá ń sọ̀rọ̀ wípé ọ̀dà, mo ti gbọ́ ń tẹ́ wí o, ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀, ẹni tó wá jẹ́ agbẹjọ́rò fún Akpabio gangan, òun náà sọ̀rọ̀ wípé ẹ̀hẹ́n, ẹ jẹ́ kí abára wa sòótọ́ ọ̀rọ̀ lórí gbogbo ìlànà yìí, gbogbo apátápátá la mọ òfin tí ó gbé ìlérò wípé ṣáájú ìwé òfin ti orílẹ̀ ti Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ojú ìwé 40 abala ti ìkeje rẹ̀, òun ló sọ wípé ẹ wo, ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin kò gbọ́dọ̀ mọ̀ọ́mọ̀ máa mú ìwà tí ó bá jẹ́ pé yóò tako ilé òfin, kò gbọ́dọ̀ mú wá o. Pàápàá jùlọ ọ̀rọ̀ tó bá ti wà ní ilé ẹjọ́, wọn ò gbọ́dọ̀ gbé wá sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà. Fún ìdí èyí ni ẹni tó wá jẹ́ alága Imasuen, ó ní níwọ̀nba àgbà tán ti sọ̀rọ̀ àti gbọ́ tiwa àti gbọ́ tẹ̀yìn, lẹ́yìn gbogbo ọ̀rọ̀ ìpè òfin wa ó fi kò fi àyè gbà kí a gbọ́ ọ̀rọ̀ tó ti wà ní ilé ẹjọ́ náà, ìpè so fún ìdí èyí o, therefore so therefore ìpè kò sọ̀rọ̀ lórí ẹ̀, awọ́gilé ìgbẹ́jọ́ yìí nílé ìgbìmọ̀ aṣòfin, ẹ̀ la tẹ̀ wájú nílé ẹjọ́ ni ọ̀rọ̀ yẹn ń sọ. The Nation lọ́kọ̀ròyìn wò ogun ọ̀pọ̀, ẹ lọ ṣẹ̀rí ẹ̀kẹ́ ló ń balance ẹ̀ ń bẹ̀.
Nínú ìwé ìròyìn PM ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ni wọ́n ti ń ṣe ìgbésẹ̀ báyìí láti ṣe ìdásílẹ̀ fásitì ìmọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ sí ìlú Ẹ̀pẹ́ ní ìpínlẹ̀ Èkó. Àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lánàá ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ka àbádòfin kan. Ẹ̀ẹ̀kejì rèé tí wọ́n sì ka àbádòfin náà èèyàn ní àná, òun ni yóò jẹ́ ìgbà ẹ̀ẹ̀kejì tí wọ́n ka àbádòfin láti ṣe ìdásílẹ̀ fásitì ìmọ̀ sáyẹ́ǹsì àti ti ìmọ̀ ẹ̀rọ sí ìlú Ẹ̀pẹ́ ní ìpínlẹ̀ Èkó. Àbádòfin náà ní olórí ilé, Sẹ́nitọ́ Ọpẹ́yẹmí Bámidélé, ní òun ni ó ṣe onígbọ̀wọ́ àbádòfin náà, tó fi mọ́ igbákejì olórí ilé, Oyèlọ́lá Ashiru, Òun náà ó tún kí àbádòfin náà lẹ́yìn tí wọ́n sì ń sọ̀rọ̀ tí wọ́n ń tọ́lẹ̀ Láwí pé láti wá ojútùú àti wọ̀rọ̀kọ̀ láti fi ṣàdá àti láti jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó gbégbá orókè nípa ìmọ̀ ẹ̀rọ, wọn ni àwọn gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti ibi ètò ẹ̀kọ́, kí àwọn fásitì ní orílẹ̀-èdè Nàìjíríà kó máa kọ́ àwọn ọmọ nípa ètò ìmọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ. Nígbà tí Bámidélé tó ń sọ̀rọ̀, ó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́, ó sì ṣe àtẹnumọ́ rẹ̀ wípé ṣíṣe ìdásílẹ̀ àti ìgbékalẹ̀ fásitì ìmọ̀ sáyẹ́ǹsì àti ti ìmọ̀ ẹ̀rọ yìí sí ìlú Ẹ̀pẹ́ ní ìpínlẹ̀ Èkó, òun ni àwọn olùkọ́ yóò máa kọ́ àwọn ọmọ ní oríṣiríṣi àwọn ìmọ̀ ẹ̀rọ bíi engineering, ìyẹn mechanical engineering, electrical engineering, computer engineering àti àwọn oríṣiríṣi ìmọ̀ tó ní ṣe pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ àti ìmọ̀ sáyẹ́ǹsì ni wọ́n máa kọ́ wọn. Ó ní tí wọ́n bá ń ṣe eléyìí, orílẹ̀-èdè Nàìjíríà yóò tẹ̀síwájú nípa títí ìmọ̀ okòòwò àti ti ìmọ̀ ẹ̀rọ tí orílẹ̀-èdè Nàìjíríà yóò sì mókè tí wọ́n bá lè ṣe ìdákalẹ̀ fásitì yìí sí ìlú Ẹ̀pẹ́ ní ìpínlẹ̀ Èkó. Oríṣiríṣi àwọn ọmọlé ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ìdákalẹ̀ fásitì náà. Ẹ lọ sínú ìwé ìròyìn PM tó jáde ní òwúrọ̀ òní kí ẹ ṣèrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Guardian ní eléyìí wà, níbi tí ẹnìkan tí ó jẹ́ olùṣọ́ àgùntàn ìjọ kan tí wọ́n pè ní Light Nation Church, Fẹ́mi Lazarus, nígbà tí ó sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá yìí wípé ẹ wo ó pé ọ̀sẹ̀ tó kọjá yìí gangan ló sọ̀rọ̀ nígbà tí ó tó bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìwàásù ní ilé ìjọsìn rẹ̀. Níbẹ̀ ló ti sọ wípé, ah, ẹ wo ẹ̀yìn àwọn ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ṣì tí wọ́n bá ti ń pe àwọn akọrin, àwọn olórin ẹ̀mí, tí wọ́n bá fi ń fún ẹ ní owó gọbọi pé wọ́n ò dá Ọlọ́run ó sì Ọlọ́run ó dájọ́ wọn. God will judge you, God will judge you. Nígbà tí wọ́n ṣàkàwé ẹnìkan tí ó jẹ́ gbajúgbajà olórin kan tí ṣùgbọ́n ó fowókọ rẹ̀ pamọ́, kò dákọ̀, ó ní ah, kí olórin tí ó pera rẹ̀ ní olórin ẹ̀mí kó máa béèrè fún $10,000, wípé kó tún wá ní ẹ wo ẹ̀yìn first class, ó ní ọkọ̀ ojú òfurufú tí ẹ gbọ́dọ̀ kọ́kọ́ gbà wípé yóò gbé òun àti àwọn olùkọ́ òun. Èkejì nù o, wípé ẹ̀ẹ̀kẹta ẹ̀wẹ̀wẹ̀, ilé ìgbafẹ́ iyùn òtẹ́ẹ̀lì tí ẹ fi òun sí, ó gbọ́dọ̀ jẹ́ ilé ìgbafẹ́ tí ó dọ́ṣọ̀ dáadáa, ní ilé ìtura tí ó dọ́ṣọ̀, tí ó ní kíláàsì nú, tí ò sí rádaràda kankan bẹ̀, ìgbé iyùn gangan gangan ó ní òun o. Ṣùgbọ́n nígbà tí ó ń sọ̀rọ̀, ó ní ẹ dákun, ṣé owó $10,000 ó ní ìmísí tí yóò fi wá kọrin ní ṣọ́ọ̀ṣì, àbí torí kíni, àbí torí kìnlá? Nígbà tí ó ń sọ̀rọ̀ yìí lọ, sọ̀rọ̀ yìí lọ, sọ̀rọ̀ yìí lọ, bí ọkùnrin kan tó jẹ́ gbajúgbajà olórin ṣùgbọ́n kì í ṣe olórin ẹ̀mí o, Tìmí Jàkólò, ó wá dá lóhùn wípé ah, irú ọ̀rọ̀ wo ni arákùnrin yìí sọ? Nígbà tí èèyàn bá náwó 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 tí láti agboolé rẹ̀ tí ẹ̀ dá mọ̀, tó náwó tira rẹ̀ dókè, bóyá lẹ mọ̀ pé owó tí àwọn olórin gan ná kẹ́ ẹ tó máa gbọ́ orin wọn ń ta, kí ẹ tó mọ̀ wọ́n ní gbajúgbajà olórin, kèé máa ṣeré. Bí wọ́n bá lọ ibì kan, àwọn owó tí wọ́n máa ń ná, owó tó mọ̀ lágbára mọ̀ ni pé bó wá lè yóò ṣe dókè tí kò sì ní rí owó tí ó ná kó tó dókè. Àbí gbogbo nǹkan tẹ̀yìn ń ṣe, ṣé ọ̀fẹ́ ni tẹ̀ ń ṣe? Nígbà tẹ́yìn náà, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olùṣọ́ àgùntàn, ẹ̀ mọye tẹ́ ẹ máa ń gbà kí ẹ tó lọ lè sọ pé ẹ fẹ́ lọ ṣe wàásù. Pé à mọ rántí o, àwọn olùṣọ́ àgùntàn tó yẹ pé bí wọ́n bá fẹ́ lọ ṣe ìwàásù lásán, wọ́n máa fún àwọn èèyàn ní condition kọ̀ǹdíkì ni ipe oye thousand of dollar tẹ́sán rèé o, oye owó tẹ́sán fún owó àpò bá a bá ti dé, ipe àwọn owó bówó òun ọwọ́ àtúnṣọ wa ní ìwọ gan Fẹ́mi Lazarus, ǹjẹ́ ìwọ lè lọ ṣèwàásù láì gbowó, kó o ní kọ́lọ́hún kó fún ọ ní owó, kọ́mọ̀wulẹ̀ jẹ́ pé ọmọ gba owó lọ́wọ́ àwọn èèyàn? Ṣé owó ọkọ̀, owó oṣù àwọn òṣìṣẹ́ tí ń bọ́ ṣiṣẹ́ ò ní san ni? Àbí ṣé ọdún Ọlọ́run nìkan ni ẹ̀ máa dá gbogbo ẹ̀ sí? Nígbà tó tún ṣàlàyé wípé ìwọ náà tó tún wá ní ilé ẹ̀kọ́ tó ti ń dáni lẹ́kọ̀ọ́ nípa àti jẹ́ aṣíájú, iyùn leadership mentorship tí ọmọ ṣe, wọ́n ní ó mọ̀ lóye tó ọmọ ń gbà tó jẹ́ pé $150 ńlọmọ ń gbà lọ́wọ́ ẹnìkan ṣoṣo, àbí tó bá yẹ pé náírà lẹ́ni wọ́n fi san 295,000 ìní owó pé wọ́n fẹ́ wá kọ́ ẹ̀kọ́ láàrin oṣù péréte.
Wípé ẹ dákun, ṣé ìyún náà sọ́lọ̀ ń lọ́rùn yín wípé tẹ́ ẹ bá fẹ́ mọ̀ kọ́ àwọn èèyàn ní ìlànà àti dàgbà àti jẹ́ aṣíwájú àti jẹ́ aṣíwájú rere, ṣé ọ̀nà tí Ọlọ́run fi tọ́ yín ni pé kẹ́ ẹ máa gbà kí lẹ̀ ń gbowó fún, ṣe bí kẹ́ ẹ tọ́ àwọn èèyàn sọ́nà, ṣe bí ìpè yín ni? Ṣùgbọ́n nígbà tí yìí ọ̀dà lóhùn, ìyún ní ọ̀dà iléèwé ni o, kèékàn ṣe ẹ̀yìn kìíní lásán o, iléèwé ni. Owó ẹni tí ó bá sì lọ iléèwé yóò sanwó iléèwé. Ìyún ní ọ̀dà èmi èso lórí ẹ̀mí ò mọ̀kàn sọ̀rọ̀ lórí ẹ̀ ni. Àwọn tán wá jó lórí ẹ̀mí gan, àwọn dákẹ́, wọ́n sọ̀rọ̀, wọ́n ń wò, wọ́n ní ẹ̀ pè wá wò, pè wá wò, we go collect money. Ó ní ìròyìn yẹn bá dé, ẹ wo.
Yóò bá sì fún wọn lówó, wọn ò ní lọ.
Irọ́, ṣé epo ọ̀fẹ́ lè po bẹntiró?
Tí ok, ọ̀ya, èmi akọrin, ìwọ olùṣọ́ àgùntàn.
Ọ̀yà mo wá pè ọ́.
Tí a bá pe olùṣọ́ àgùntàn pé wá, ẹ wá ṣèwàásù o ní ṣọ́ọ̀ṣì wa, olùṣọ́ àgùntàn yóò da epo sí mọ́tò, yóò wá àbí?
Jọ wà lọ́fẹ̀ẹ́ ni
Ṣé lọ́fẹ̀ẹ́ ni ó repo?
Ó yà ń lẹ́nu.
Olórin ẹ̀mí ò ní kọrin, yóò kó àbí kò ní gbowó?
Ó yà Bọ́yọ̀ fẹ́ ni.
Yóò kó àwọn ọmọọṣẹ́. Yóò kó àwọn ọmọọṣẹ́ rẹ̀ wá.
Kò yé mi o, bóyá àwọn ọmọọṣẹ́ òun, bóyá aṣọ tí wọ́n wọ̀, ìdílé táwọn fi lẹ̀ o.
Iṣẹ́ tí sì ń jẹ náà nìyẹn o, ọmọ ń bẹ ní, ìyàwó ń bẹ o. Tó yá lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà, ò rí báyìí, owó náà nù.
Owó ni o, owó ni o.
Àlọ́ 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 lórí alábàáhùn ni gbogbo ariwo tá à ń pa lọ́jà lórí owó ni.
ọ̀rọ̀
Ẹ jáde ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Àṣálẹ́ agbára, àṣálẹ́ agbára, àṣálẹ́ agbára, a powerful night. Ìjọ Christ Gospel Apostolic Church, CGAC, Òkè-Òò àti agbègbè rẹ̀ ń pè gbogbo ènìyàn síbi ìṣọ́ òru àṣálẹ́ agbára eléyìí tó máa ń wáyé ní gbogbo ọjọ́ Ẹtì eléyìí tó bá gbẹ̀yìn nínú gbogbo oṣù, títí oṣù yìí yóò sì wáyé ní ọjọ́ 28 oṣù kẹta ọdún 2025 nínú ìjọ CGAC Òkè Àlàáfíà Elépè, lẹ́yìn ilé ìtajà Amos Láfihàn, Òkè-Òò, ní dédé agogo 11 àṣálẹ́ ní ìṣọ́ òru náà yóò gbéra sọ. Lára àwọn ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run yóò lò fún ìṣọ́ òru náà nìwọ̀nyí: Lady Evangelist Rahim láti Ìlúà, Pastor Adédọ̀yìn láti Jólókò, Pastor Adéṣọpẹ́ láti Ìṣíà àti Pastor Mákindé láti Ìlérò, Pastor Adéníran láti Ìlúà. Bákan náà, Pastor Olúwaṣeun Akínọlá náà gbẹ̀yìn nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run fún àṣálẹ́ náà, ẹni tí tún ṣe alámòjútó ìjọ CGAC àti agbègbè rẹ̀, tó tún jẹ́ olùgbàlejò fún ètò ìṣọ́ òru náà. Máa bọ̀ nínú ìṣọ́ òru náà, máa retí ìgbàlà, ìwòsàn, ìtúsílẹ̀, àlùyọ, ọ̀nà àbáyọ lórí gbogbo ìdojúkọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Jésù ń retí rẹ níbi ìṣọ́ òru náà. Jésù lolúwa.
Ṣaki and Ibadan, your comfort is a priority, maximum security. Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ní apartment ló ti wà sẹ́pẹ́. You have your freedom. GMAC Service Apartment, exclusively for you.
Yes o, GMAC Service Apartments tó wà ní adjacent Polydark Filling Station, Challenge 2, Ṣakí, àtẹlẹ́ tó wà number 16, Bọ́lá area, Ìlọrí, off Olúyọ̀lé Extension, Abẹ́sẹ̀, Ìbàdàn. Apartment méjèèjì, 24 hours power supply ni pẹ̀lú free internet, maximum security guaranteed, car and bus hiring. You can watch all live football matches in your apartment. Gbogbo ntẹ́ fẹ́ ló wà nínú ilé láyìíká tó rẹwà ní GMAC Service Apartments. Any day, anytime. Ẹ pè Yusuf lórí aago ẹ̀ tàbí kẹ́ ẹ̀ kàn sí lórí WhatsApp 08129531781. Ó lè jẹ́ bàbá ìbejì lórí aago 07067936024. GMAC Service Apartments, the perfect blend of price and comfort. Check it out.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kò tí ì tán.